Ẹnì kan kú níbi ìjà ẹgbẹ́ APC àti PDP lọ́sùn. Agbọ́n ń ṣe ìkàmùdù ń ṣe ojú olóko rèé gbáǹkú-gbáǹkú yìí. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ rí láàrin ẹgbẹ́ òṣèlú PDP àti APC nípínlẹ̀ Ọ̀sùn látàrí bí àwọn kan ṣe dá ẹ̀mí ọkùnrin kan tí wọ́n ń pè ní Ebenezer Aláró légbodò nílùú Iléṣà. Ọjọ́ Etí Friday ọ̀sẹ̀ tó kọjá yìí níṣẹ̀lẹ̀ náà wáyé. Iwájú ilé bàbá rẹ̀ tó wà lágbègbè Aromire nílùú Iléṣà la gbọ́ pé wọ́n pa á sí ní nǹkan bíi aago 1 ọ̀sán. Ọ̀kan lára àwọn ọmọlẹ́yìn olórí ilé-ìgbìmọ̀ asòfin Ọ̀sùn, Ọ̀nàrẹ́bù Timothy Owóẹ̀yẹ ní Ebenezer. Ìpolongo ìbò wọ́ọ̀dù sí wọ́ọ̀dù la gbọ́ pé wọ́n lọ́ọ́ ṣe láàárọ̀ ọjọ́ ìṣẹ̀lẹ̀ yìí, tó sì jẹ́ pé òun ló wa mọ́tò ńlá tí àwọn olùdíje ẹgbẹ́ APC lágbègbè náà jókòó sínú ẹ̀. Bí wọ́n ṣe parí ìpolongo, gẹ́gẹ́ bí akọ̀wé ìròyìn Owóẹ̀yẹ Kúnlé Alábí ṣe wí, làwọn eruùkù náà tẹ̀lé tí wọ́n sì pa á síwájú ilé bàbá rẹ̀. Látìgbà náà ni àwọn ẹgbẹ́ òṣèlú méjèèjì ti ń nàka àbùkù síra wọn. Adelé alága ẹgbẹ́ APC lọ́sùn, Tajudeen Lawal, sọ pé ìbẹ̀rẹ̀ ọ̀sẹ̀ yìí làwọn tóògì ẹgbẹ́ PDP ti ń fa wàhálà káàkiri ìlú Iléṣà. Ó ní bí wọ́n ṣe ń fa gbogbo pátákó ìpolongo ìbò ẹgbẹ́ APC ya ni wọ́n sì ń yìnbọn káàkiri ìlú láti fi kó àwọn èèyàn láyà jẹ kó tóó di pé wọ́n pa Ebenezer Aláró yìí. Lawal sọ síwájú pé ẹgbẹ́ APC jẹ́ ẹgbẹ́ tí kò gbàgbọ́ nínú jàgídíjàgan, ìdí nìyẹn tí àwọn ọmọ ẹgbẹ́ PDP fi rò pé yíyọ ẹkùn àwọn bíi tòjò ni. Bákan náà ni abẹnugan Owóẹ̀yẹ ké sí kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀sùn Lóńgẹ́ láti tètè ṣe àwárí àwọn tó pa Ebenezer kí wọ́n sì fimú kàtà òfin láti lè jẹ́ ẹ̀kọ́ fún àwọn tóògì olóṣèlú tó kù. Àmọ́ ṣá, adelé ẹgbẹ́ PDP lọ́sùn, Dókítà Adékúnlé Akíndélé, ti sọ pé kí ẹgbẹ́ APC lọ́ọ́ tẹra wọn nínú torí àwọn gan-an ní oníwàhálà. Ó ní wọ́n ti da jìnnìjìnnì bo àwọn èèyàn ìlú Iléṣà báyìí pẹ̀lú bí wọ́n ṣe ń fi gbogbo ìgbà yìnbọn lákọlákọ tí wọ́n sì ń fa gbogbo pósítà àwọn olùdíje ẹgbẹ́ òṣèlú PDP ya kiri. Florence Babasola ló ṣàkójọpọ̀ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Ismail Adéẹ̀yọ̀ ló kà á sétígbọ̀ọ́ yín.